A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún oore ọ̀fẹ́ tọjọ́ òní, torí pé ó tún kà wáyé láti rí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ mìíràn, ọjọ́ 14 nínú oṣù keje. A kí wa káàbọ̀ sí Orísun ojoojúmọ́ láti Dáósìsì Ọ̀ṣun, láti abẹ́ ìsọ̀rí tí bàbá wa nínú Olúwa Olúṣọ́ Olúgbénga Babátúnjí, ẹni tí wọ́n jẹ́ agbátẹrù ètò yìí. A sì gbàdúrà wípé ọwọ́ agbára Ọlọ́run yóò túbọ̀ máa gbé wọn sókè síwájú sí i.
Àmín Jésù.
Àkòrí ọ̀rọ̀ wa fún tòní ní ọ̀nà àrà ni Ọlọ́run gbà ṣe iṣẹ́ rẹ̀ láti mú ìfẹ́ rẹ̀ ṣẹ. Ibi kíkà wa sì ni ìwé Sámúẹ́lì kejì orí ìkẹta, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ ìkẹfà. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ ńlá tó ń fi fún wa. A mọ èyí dájú pé ọ̀nà àrà náà ló ń gbà ṣiṣẹ́ rẹ nínú ayé, pàápàá lórí àwa ènìyàn rẹ. A bẹ̀ ọ́ nínú àánú rẹ ní ìrìn àjò ti ọ̀sẹ̀ yìí, fi wá dára ire.
Àmín Jésù.
Oore ọ̀fẹ́ rẹ bá wa gbé.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Sámúẹ́lì kejì orí kẹta, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkẹfà. Ó sì ṣe nígbà tí ogun wà láàrin ìdílé Sọ́ọ̀lù àti ìdílé Dáfídì, Abneri sì di alágbára ní ìdílé Sọ́ọ̀lù. Sọ́ọ̀lù ti ní àlè kan, orúkọ rẹ̀ sì ń jẹ́ Rispa, ọmọbìnrin Ai. Iṣboṣeti sì bí Abneri, ó sì bi Abneri léèrè pé, èéṣe tí ìwọ fi wọlé tọ̀ àlè bàbá mi lọ? Abneri sì bínú gidigidi nítorí ọ̀rọ̀ wọ̀nyí tí Iṣboṣeti sọ fún un. Ó sì wí pé, èmi ṣe orí ajá bí? Èmi tí mo ń bá Júdà jà, tí mo sì ṣàánú lónìí fún ìdílé Sọ́ọ̀lù bàbá rẹ àti fún ara rẹ àti àwọn ọ̀rẹ́ rẹ, tí èmi kò sì fi ìwọ lé Dáfídì lọ́wọ́. Ìwọ sì ka ẹ̀ṣẹ̀ sí mi lọ́rùn nítorí obìnrin yìí lónìí. Bẹ́ẹ̀ ni kí Ọlọ́run kí ó ṣe sí Abneri àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú, bí Olúwa ti búra fún Dáfídì, bí èmi kò ṣe bẹ́ẹ̀ fún un, láti mú ìjọba náà kúrò ní ìdílé Sọ́ọ̀lù àti láti gbé ìtẹ́ Dáfídì kalẹ̀ lórí Ísírẹ́lì àti lórí Júdà, láti Dánì títí ó fi dé Beerṣeba. Òun kò sì lè dá Abneri lóhùn kan nítorí tí ó bẹ̀rù rẹ̀. Abneri sì rán àwọn oníṣẹ́ sí Dáfídì nítorí rẹ̀ wípé, títa ni ilẹ̀ náà ṣe, àti pé bá mi ṣe àdéhùn, sì wò ó, ọwọ́ mi ó wà pẹ̀lú rẹ láti yí gbogbo Ísírẹ́lì sọ́dọ̀ rẹ. Òun sì wí pé, ó dára, èmi ò bá ọ ṣe àdéhùn, ṣùgbọ́n nǹkan kan ni èmi ó béèrè lọ́wọ́ rẹ, èyí ni kí ìwọ kí ó yóò rí ojú mi, àfi bí ìwọ bá mú Míkálì ọmọbìnrin Sọ́ọ̀lù wá nígbà tí ìwọ bá mọ̀ ọ́ láti rí ojú mi. Dáfídì sì rán àwọn ìránṣẹ́ sí Iṣboṣeti ọmọ Sọ́ọ̀lù pé, fi Míkálì obìnrin mi lé mi lọ́wọ́, ẹni tí èmi ti fi 100 ẹ̀fà abẹ àwọn Philistine fẹ́. Iṣboṣeti sì ránṣẹ́, ó sì gbà á lọ́wọ́ ọkùnrin tí a ń pè ní Fátíélì ọmọ Láyísì. Ọkọ rẹ̀ sì ń bá a lọ, òun sì padà. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkòrí wa lẹ́ẹ̀kan sí ó sọ wípé ọ̀nà àrà ni Ọlọ́run gbà ṣe iṣẹ́ rẹ̀ láti mú ìfẹ́ rẹ̀ ṣẹ.
Ọ̀nà àrà.
Ibi kíkà wa lónìí, ó fi bí Iṣboṣeti fi fẹ̀sùn kan Abneri pé ó ní ìbálòpọ̀ tí kò bófin mu pẹ̀lú àlè ọba Sọ́ọ̀lù olóògbé. Abneri nìkan fi Iṣboṣeti jọba ní Ísírẹ́lì tẹ́lẹ̀. Nínú èsì rẹ̀ tí ó pẹ̀lú ìbínú, Abneri kò ṣe ẹ̀sùn náà, ṣùgbọ́n ó halẹ̀ gidigidi nítorí ọ̀rọ̀ náà. Ó sì pinnu láti má fi Iṣboṣeti ṣe ọba lórí Ísírẹ́lì mọ́. Ó bẹ̀rẹ̀ sí gbé àwọn ìgbésẹ̀ kan lòdì sí Iṣboṣeti. Ó sì tẹ̀síwájú láti ràn Dáfídì lọ́wọ́ láti jọba lórí gbogbo Ísírẹ́lì. Tí a bá wo àwọn ìṣẹ̀lẹ̀ náà dáadáa, ó fi hàn pé Ọlọ́run ti fàyè gba èdè àìyedè àti ìforígbárí láàrin Abneri àti Iṣboṣeti láti ṣèrànwọ́ láti fi Dáfídì jọba lórí gbogbo Ísírẹ́lì.
Ohun kan ni ọ̀rọ̀ Yorùbá máa ń sọ, òun náà sì ni pé ọba torí nǹkan ṣe nǹkan ni Ọlọ́run wa.
Bẹ́ẹ̀ ni o.
Nígbà tó tó àkókò fún Dáfídì láti wá sórí oyè, ohun kankan gbúdọ̀ ṣẹlẹ̀ tí ó sì ṣe okùnfà bí yóò ṣe débẹ̀. Tá a bá gbàgbé ìtàn Jósẹ́fù, bákan náà, kó tó di pé ó di ẹni tó ń pàṣẹ ní ilẹ̀ àjèjì, ohun kan náà ló ṣẹlẹ̀ láti ilé bàbá rẹ̀, akọ́ta sóko ẹrú, lódókè ẹrú, ó tún dèrò ẹ̀wọ̀n. Nígbà tákòókò rẹ̀ tó, ó wá sáàfin.
Tí ò bá sì di èrò ẹ̀wọ̀n yẹn,
Bẹ́ẹ̀ ni, kò lè débi tí ń lọ. Bẹ́ẹ̀ ni, téèyàn bá sì tún débi, téèyàn bá sì débi tó ń lọ náà, kì í dúró.
Kò ní dúró.
Nígbà tán tà sóko ẹrú, ṣe ni àwọn ẹ̀gbọ́n rẹ̀ rò pé ó ti débi tí ń lọ, ṣùgbọ́n òun gan ò tí ì débi tó ń lọ.
Tó ń lọ.
Ó dèrò ẹ̀wọ̀n, síbẹ̀ kò tí ì débi tó ń lọ. Ó jáde kúrò lẹ́wọ̀n, kò tí ì débi tí ń lọ.
Tó ń lọ.
Ìgbà tó dá ààfin gẹ́gẹ́ bí apàṣẹ ló tó débi tó ń lọ.
Lórúkọ Jésù, á débi tá à ń lọ.
Nítorí náà, Lágbára Ọlọ́run, ìwọ tó sì ń wò mí, tó sì ń gbọ́ mi, ó débi tó ń lọ láyọ̀ àtàlàáfíà lórúkọ Jésù. Ohun kan tó dáni lójú ni pé ọ̀nà àrà lọ́lọ́run gbà ṣiṣẹ́ rẹ̀, kò sí tóhun tó lè dí i lọ́wọ́. Tó bá ti pinnu, dandan ni kó ṣe é. Tó bá sì ń ṣe lọ́wọ́, kò sí ohun tó lè dá dúró, kò sí ohun tó lè dí lọ́wọ́. Ẹni tó sì lè rò pé òun lè dí iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, á wá di ohun èlò láti ran iṣẹ́ náà gan lọ́wọ́. Àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù rò pé àwọn lè dí sí ìpinnu Ọlọ́run lọ́wọ́ lórí ayé rẹ̀, ṣùgbọ́n láì mọ̀ pé àwọn gan tún ran iṣẹ́ náà lọ́wọ́ ni. Ìbá ná Jósẹ́fù ní ọ̀pọ̀lọpọ̀ ọdún kí bàbá rẹ̀ tó lè yọ̀ǹda, torí ó fẹ́ràn rẹ̀, wípé kó rìnrìn àjò. Ṣùgbọ́n àwọn ẹ̀gbọ́n rẹ̀ ràn lọ́wọ́ láti tà sóko ẹrú. Láì sanwó ọkọ̀, ó délẹ̀ àjèjì níbi tí Ọlọ́run ti nílò rẹ̀ gan-an. Torí náà, ọ̀nà àrà tá à ń sọ nípa rẹ̀ yìí, ọwọ́ Ọlọ́run nìkan ló wà, kò sí lọ́wọ́ ènìyàn. Ohun kan tí mo tún fẹ́ mú jáde nìyẹn. Ọ̀pọ̀ rò pé ọ̀nà àrà yìí, àwọn ènìyàn lè dọ́gbọ́n sí láti fi ṣe àkàwé ọ̀nà àrà, ṣùgbọ́n ọ̀nà àrà tó jẹ́ kókó tó sì ṣe tó ṣe é mú yan gàngán, àtọ̀dọ̀ Ọlọ́run wá ni. Kì í ṣe àgbélẹ̀rọ tó ń ti ọwọ́ àwa ènìyàn wá. Ó sì yẹ ká kíyèsí, tí Ọlọ́run bá fẹ́ mú ìfẹ́ rẹ̀ ṣẹ, ó yàtọ̀ sí ìfẹ́ àwa ènìyàn. Ọ̀nà tí ó sì gbégbà yóò yàtọ̀ sí ọ̀nà tí àwa ènìyàn mọ̀. Kì í ṣe nínú, kò sí nínú èrò bàbá Jósẹ́fù wípé ọmọ òun yóò lọ láìpẹ́ ọjọ́ sí ilẹ̀ àjèjì láti lọ máa sinrú débi tí ó ti wá di apàṣẹ. Ṣùgbọ́n nítorí pé ó jẹ́ wà nínú ìpinnu Ọlọ́run pé ọ̀gbẹ́ni yìí, tí ò bá kẹ́kọ̀ọ́, tí ò la àwọn ìṣòro wọ̀nyí kọjá, kò ní kọ́gbọ́n débi tí ó fi mọ ojúṣe rẹ̀ nígbà tásìkò rẹ̀ bá tó. Ó ní láti la gbogbo ìṣòro wọ̀nyẹn kọjá. Bẹ́ẹ̀ ni, ìdí tó fi ní láti la gbogbo ohun ìpinnu yẹn kọjá, ìpinnu Ọlọ́run ni. Ọ̀rọ̀ Ọlọ́run sì sọ fún wa wípé kò sí ohun tó dé bá ènìyàn tí Ọlọ́run ò ti mọ̀ sí, tí ò sì ti fún ènìyàn ní oore ọ̀fẹ́ láti là kọjá. Ìṣòro yòówù tó ń dé bá ọ lónìí, mọ̀ pé ìpinnu Ọlọ́run ni, ó sì ní tọ́lọ́run fẹ́ mú jáde ńbẹ̀. Torí náà, farabalẹ̀, ro àròjinlẹ̀, wo ara rẹ nínú àwòjígi ọ̀rọ̀ Ọlọ́run, kó sì mọ̀ wípé ìpinnu Ọlọ́run lórí ayé rẹ kò lè yẹ̀. Fi ara rẹ lọ́kàn balẹ̀ pẹ̀lú wípé ohun tí Ọlọ́run ní ní ìpinnu tó fi ń mú kó o la ohun tó ń là kọjá kọjá lákòókò yìí, pé kó o náà kó má ṣe tàsé rẹ. Ìyẹn tún jẹ́ kókó àdúrà mìíràn tó yẹ kó o kíyèsí. Ọ̀pọ̀ ni Ọlọ́run ní ìpinnu fún, ṣùgbọ́n àìfarabalẹ̀ rẹ̀ kò jẹ́ kó ní àǹfààní láti ja àǹfààní àwọn ìpinnu Ọlọ́run tí Ọlọ́run ní fún ayé rẹ̀ nígbà tí àkókò náà tó. Lóòótọ́, ó ti dẹ́sẹ̀ lé ọ̀nà náà, ó ti ń rìn ín lọ, ṣùgbọ́n ní gẹ́rẹ́ tó kù díẹ̀ kó débi tí ń lọ náà ni ó ya pẹ̀yìndà, ó sì pàdánù èrè rẹ̀, ó pàdánù àǹfààní náà, ó pàdánù ìbùkún náà. Mo gbàdúrà fún ìwọ tó ń gbọ́ tó sì ń wò mí pẹ̀lú, ò ní pàdánù ìbùkún Ọlọ́run.
Àmín Jésù.
Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ yóò sì wá sí ìmúṣẹ lórúkọ Jésù.
Àmín.
Kí la tún lè fi ṣe àkàwé ọ̀nà tá a lè gbà láti rìn nínú ìfẹ́ Ọlọ́run yìí tí ìfẹ́ rẹ̀ yóò sì wá sí ìmúṣẹ?
Tá a bá wò ó, tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Abneri yìí àti arákùnrin yìí Iṣbóṣẹ́tì tí ò bá ṣẹlẹ̀, a rí i pé ìlérí yìí kò ní wá sí ìmúṣẹ.
Bẹ́ẹ̀ni.
Tó ara nínú Olúwa, ìwọ tí òun wò wá lákòókò yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run lè dá sí ọ̀rọ̀ àwọn ọmọ rẹ, ọ̀rọ̀ iṣẹ́ rẹ, ọ̀rọ̀ ẹbí rẹ. Ìgbà mìíràn wà lákòókò tí Ọlọ́run bá fẹ́ dá sí ọ̀nà ayé ẹ̀dá, ìdàrúdàpọ̀ ó lè ṣẹlẹ̀ ní ibùdó àwọn kíni o, àwọn ọ̀tá. Tó lákòókò tí ìdàrúdàpọ̀ bá ṣẹlẹ̀ ní ibùdó àwọn ọ̀tá yìí, èyí ò mú kí ìlérí Ọlọ́run kó wá sí ìmúṣẹ. Káyí pé ìdàrúdàpọ̀ yìí kò wáyé ni, ìlérí Ọlọ́run fún ayé Dáfídì láti jọba lórí gbogbo Ísírẹ́lì ó lè má ṣe kíni, ó lè má wá sí ìmúṣẹ. Ìdí nìyẹn tá a fi sọ fún wa pé ọ̀nà àrà ni Ọlọ́run gbà ṣe iṣẹ́ rẹ̀ láti ṣe kíni o, láti mú ìfẹ́ rẹ̀ ṣẹ. Nígbà tí Ọlọ́run bá ń ṣiṣẹ́ rẹ̀ nígbà mìíràn, Àwọn ènìyàn gan lè takò ọ́. Àkókò tí wọ́n ń takò ọ́ yẹn, ọ lè rò wípé ọ̀tá rẹ ni wọ́n jẹ́ ní ẹlẹ́ran ara, ọ̀tá ni wọ́n jẹ́ fún ọ. Ṣùgbọ́n fún kí ni o, ìgbédìde àti ìgbéga rẹ, òun ló máa ṣe kí ni, òun ló máa já sí. Tó Ọlọ́run lágbára lórí ohun gbogbo. Tí ọ̀nà rẹ bá wu Ọlọ́run, ó lágbára láti jẹ́ kí àwọn ọ̀tá rẹ ó ṣe iṣẹ́ fún ojú rere rẹ. Ọ̀tá gan máa ṣe kí ni, wọ́n á máa ṣiṣẹ́. Àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù ní a rò pé ọ̀tá làwọn jẹ́ fún yẹn, wọ́n wọ́n pé wọ́n ń ṣiṣẹ́ fún ìgbéga rẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ Ọlọ́run gan tiẹ̀ tún kín lẹ́yìn, ó sọ wípé bí ìgbé ayé ènìyàn bá mú inú Ọlọ́run dùn, yóò mú kí àwọn ọ̀tá rẹ̀ kó wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú rẹ̀. Kì í ṣe pé wọ́n wà ní ìrẹ́pọ̀ nìkan, wọ́n tún ṣiṣẹ́ fún.
Wọ́n á tún ṣiṣẹ́ fún.
Wọ́n á tún ràn lọ́wọ́.
Wọ́n á tún ràn lọ́wọ́.
Wọ́n á tún jíṣẹ́ fún pẹ̀lú. Iṣẹ́ Ọlọ́run ni, agbára Ọlọ́run ló tó bẹ́ẹ̀.
Ará nínú Olúwa, tó o bá wá fẹ́ kí Ọlọ́run lu àwọn ọ̀tá rẹ láti mú kí ìpinnu rẹ̀ fún ìgbésí ayé rẹ wá sí ìmúṣẹ, sáà pa ọ̀rọ̀ rẹ̀ mọ́ kí o sì ṣe ohun gbogbo láti wù ú. Ìwọ gan gẹ́gẹ́ bí ẹnìkan, o nílò láti kọ́kọ́ wu ta ni o? Ọlọ́run. Tó o bá ti wu Ọlọ́run, bí àwọn ènìyàn bá tiẹ̀ gbé ìgbésẹ̀ láti ṣe ìlòdì sí ọ, Ọlọ́run ó mú kí èrò wọn, èrò búburú yẹn, á yí padà sí rere. Yóò sì jẹ́ èrè fún ọ, yóò sì jẹ́ ohun rere fún ọ, ayọ̀ yóò sì jẹ́ ìpín rẹ lórúkọ Jésù.
Bí o sì sì ń gbọ́ mi lẹ́ẹ̀kan sí, mo gbàdúrà fún ọ, ọ̀nà àrà tọ́lọ́run ti ní ní ìpinnu fún ọ láti rìn lónìí, oore ọ̀fẹ́ láti rìn ní àrìnyè, Olúwa yóò fi fún ọ lórúkọ Jésù.
Àmín. Jésù.
Ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run Olódùmarè, a bẹ̀ ọ́ nínú àánú rẹ, gbogbo ìdàrúdàpọ̀ èyí tí ó mú kí ìpinnu rẹ ó wá sí ìmúṣẹ nínú ayé àwọn olùgbọ́ àti olùwòran wa, Bàbá Olúwa, ràn jáde lásìkò yìí.
Àmín Jésù.
Oore ọ̀fẹ́ rẹ èyí tí ó tún ràn wá lọ́wọ́ láti mú ìdúró wa nínú ọ̀rọ̀ rẹ àti nínú ìfẹ́ rẹ, fi fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Bí o ti ń jáde lọ lówùúrọ̀ yìí, mo gbàdúrà fún ọ, ìpinnu Ọlọ́run fún ayé rẹ kò ní tà sí rẹ lórúkọ Jésù.
Àmín Jésù.
Àlàáfíà fún ọ.